Awikonko, you are not a Christian. Leave Christian alone. Fi wálẹ̀ sáyé wa. Gbàbí àwa máa ṣèdájọ́ ẹni tó ṣẹ̀. Ìwọ blogger lásán lásán, òun pe pásọ̀ pé kó wá gbéyàwó ẹ̀ wá. Oníkálukú á máa jẹ́ nídìí iṣẹ́ rẹ̀. Ìwọ wá sọ fáwa wípé àlè forúkọ Jésù jẹun. Jọ orúkọ bàbá ẹ̀ wo ni ká fi jẹun? Má sọ irú ẹ̀ mọ́ o. Ò ní audacity yẹn láti wá máa sọ̀rọ̀. Ìwọ aláwo, kó wá máa bi àwa léèrè nínú Christendom, kó wá máa dá sí wa, kán wá máa gbẹ́jọ́ wa wá fún wa aláwo. For God's sake, kò possible. Kó wá máa ṣèdájọ́ wa, kò possible. You have to stop. No, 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 you have to stop, torí a máa sue ẹ. Ibi tá à ń bá lọ nígbà tẹ́mi ti mọ̀ wípé kì í ṣe Christian ni ẹ, àfi tó o bá prove ẹ̀ fún mi, a máa sue ẹ náà. Approve àwọn ló gbà kó tó máa sọ̀rọ̀ yìí, kó tó máa gbé Christian, kó tó máa bú gbogbo wọn ṣe báyìí? Approve àwọn ló gbà? Ta ló fi ẹ́ jẹ? Má rò bí gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí mo fi ń defend yín o. Àwọn pásítọ̀ o, ẹni tó bá ṣe wèrè nínú gbogbo wọn, wèrè máa ṣe. Ẹ ń sọ o, ẹ má ẹ wo fàájà yín tẹ́ ń fàájà yẹn, kẹ́ wò dáadáa. Iṣẹ́ tó bá rán ẹni kó o ṣe, tó bá dẹ̀ ti mọ̀ pé iṣẹ́ tó rán ẹ yẹn ọ̀ràn ẹ o, ó níbi tó lè sọ̀rọ̀ mọ́. You have to keep short. Kò fílẹ̀ fẹ́ni tó rán ẹni tó rán mọ bó ṣe máa gbé kalẹ̀. Torí mo rí yín kí náà pé kíní kan lẹ́ni ẹ̀ ní finishing, ẹ̀ kàn ẹ̀ ní finishing, ẹ bá sọ ìná dandan lẹ́tùn fi parí ẹ̀. Ẹ stop ẹ̀. Wọ́n bú Jésù, oníkan má bú Jésù, oníkan má ká má gbèjà Jésù. Táwa ni ká gbèjà? Ṣé Oríkọ́ládé àbí ta ni kí n gbèjà? Yín lè gbèjà. Ìtàn bá bú ìyá mi, àwọn àbú ìyá mi, ṣé mi ní gbèjà ìyá mi? Ìyá mi gan, wọ́n bá ní ta ni màá gbèjà nínú ìyá mi àti bàbá Mósè? Ṣé mi ní màá gbèjà bàbá Mósè? Màá gbèjà ìyá mi, àwọn méjèèjì bọ̀mú kan, màá gbèjà bàbá Mósè. Yes, ìpè nìyẹn, ìpè ẹni tí mo fẹ́ lọ jíyìn fún. Kán ní mú kan nínú ìyá rẹ̀ àti Jésù. Ta ló dá jẹ́? Ta ló dá ìyá mi? Ìyìn tẹ́ ìjẹ Jésù. Ìyá mi báwo? Ṣé ìyá mi ni mo fẹ́ jíyìn fún? Ó wáyé tiẹ̀, ó bí mi ní Jésù lájọ lọ jíyìn ẹ̀, ó ní máa gbèjà. Kán má ṣẹ̀ṣẹ̀ ní wọ́n wá ń bú Jésù wá ní à ń gbèjà Jésù. Ta ni ká wá gbèjà tá a bá gbèjà Jésù? Tí o mọ tó ń sọ, tí o mọ tó ń wí, táwa ni ká gbèjà? You have to keep short. Gbọ́rọ̀ tí mo sọ lónìí, bàbá Awíkóńkó, Awíkóńkó, mo bẹ̀ ẹ́, sórí passion tó níyẹn, lọ lò nínú doctrine tiẹ̀. Ohun tó ń ṣe yẹn, iṣẹ́ tó dára ni, but go to your doctrine, ibi tó belong sí, lọ́ máa ṣe ń bẹ̀. Á níyì dáadáa tí wọn náà bá rí àwọn nǹkan tó ń ṣiṣẹ́ ìbàjẹ́ ní ibi tó belong sí, tó bẹ̀rẹ̀ sí correct wọn, tó ń ṣe àtúnṣe ń bẹ̀, fine. Ṣé o ráwa Christian, Ọlọ́run ti gbé wa dìde, àwa tá a ní right láti ṣiṣẹ́ yẹn, àwa lójú ọ̀nà. Ṣé ti yé ẹ o? Ìwọ lọ síbi tí kán lára wa ni ẹ̀ sìn onígọ̀tì láti máa ṣe ẹ̀, torí à ń sọ pé ara wa ni ẹ bọ́ ó sára wa, ó ṣe Christian, olóòsọ Christian mọ́, ó ti jẹ́ Christian nígbà kan rí. Ó ní wọ́n ti fi bóbò bò ọ́ lójú. Èmi ò mọ bóbò tán fi ra ẹ níyè ẹ̀ bọ̀. Àwa tí wọ́n ti fi bóbò rà níyè, tó jẹ́ pé a mọ̀ tá à ń ṣe, tó jẹ́ pé gbogbo a kàn ń ṣe fún Ọlọ́run ni. Ẹ̀hẹ̀, ṣó ti yé? Kò sí ẹni tó bá fẹ́ rí nǹkan kan gbà níwájú Ọlọ́run, ó gbọ́dọ̀ fi tọwọ́ ẹ̀ sílẹ̀. Ó rí nígbà tí Jésù àti Sákéù, ẹ̀ǹ kí ló ló ń jẹ́ àwọn nínú ìwé Lúùkù yìí, nígbà tí Jésù wà lóyún àwọn Peter tí jẹ́ tán fẹ́ tán pẹja, wọ́n ní òru àná làwa ti fi pẹja. Kí ni wọ́n kọ́kọ́ ṣe? Wọ́n ju àwọn ẹ̀yìn kí ní ọkọ̀ tí wọ́n fi ń pẹja. Jésù wà lójú omi, wọ́n wá yọ̀ǹda ọkọ̀ fún Kristi. Ìyẹn ni wípé wọ́n kọ́kọ́ ṣoore síwájú káwọn náà tó rí nǹkan kan gbà. Ṣé o kà á débẹ̀? Wọ́n ṣoore síwájú, wọ́n fi ọkọ̀ wọn lẹ̀ fún ọ̀kúkú mọ bólùkọ́ ní ṣe jẹ́. Wọ́n yọ̀ǹda ọkọ̀ fún wọ́n fún láti máa fi kọ́ àwọn èèyàn, láti fi ṣiṣẹ́ ìrere tó fẹ́ ṣe lórí omi. Wọ́n sọ wípé apẹja làwa, àwa ò lè yọ̀ǹda ọkọ̀ wa o. Wọ́n rí ó ń bọ̀, wọ́n dẹ̀ yọ̀ǹda ọkọ̀ wọn. Ẹ máa bọ̀ sá, ẹ wá lo ọkọ̀ yìí. Jésù wọnú ọkọ̀ wọn, ó bẹ̀rẹ̀ sí kó àwọn èèyàn. Ó wá rí àwọn yìí wípé, "Ẹ fẹ́ pẹja, ok, ẹ ó yẹ ju àwọn yìí sódò. Òru àná làwa ti fi ṣiṣẹ́, àwa ò mọ̀ rí nǹkan kan pa." Wọ́n ní ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ. Hello, kí ni wọ́n kọ́kọ́ ṣe káwọn náà tó rí oore gbà? Wọ́n ṣoore. Òun ni kò sí ẹni tó bá wá síwájú Ọlọ́run, bí ìwọ náà bá fẹ́ rí oore Ọlọ́run, o gbọ́dọ̀ yọ̀ǹda kankan. Wàá yọ̀ǹda kankan. Kì í ṣe ẹ̀mí o, kì í ṣe nǹkan tó burú bí ìnáwó là ń sọ pa ẹ̀ bọ̀, o gbọ́dọ̀ ṣoore. Wọ́n máa ń ṣoore níwájú Ọlọ́run ni. Bíbélì tiwa táwa gbàgbọ́, ọ̀rọ̀ Kristi táwa gbọ́, ó sọ fún wa wípé ńgbà tá a bá ti ṣoore fún yàn àti ṣe fún Ọlọ́run. Òun ni pé tó bá ṣoore fún anybody, Ọlọ́run ló ṣe fún, apart from pé ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Tó bá o ní nǹkan, mo ní nǹkan méjì, mo fi ẹyọ kan tọrẹ fún yàn, mo ṣe fún Ọlọ́run ni. Ènìyàn látara Ọlọ́run, mo sin Ọlọ́run lára ẹni yẹn. Ó bá àjàjà àwọn ìránṣẹ́ Ọlọ́run, ó wá ń sin ọ. Béèrè gbogbo àwọn tó wá máa ń ṣe pé tinútinú wọn náà fi ń ṣe, béèrè pé sáyé wọn wà lójú kan. Kò sí ẹni táyé rẹ̀ wà lójú kan. Kò sí ẹni tó máa nawọ́ sí ìránṣẹ́ Ọlọ́run táyé rẹ̀ máa wà lójú kan. Ìlọ́po ìlọ́po ni. Sórí pé kò tiẹ̀ máa bọ́ ènìyàn lásán, yàtọ̀ sí pé ìránṣẹ́ Ọlọ́run kó wá ẹnìkan kó máa bọ̀, wàá rí i pé wàá rò bó so oògùn owó ni, torí pé Ọlọ́run ló ń bọ́ lára ẹ̀.
Ohun tí Kristi fẹ́ nìyẹn. Orí ẹni tí ebi ń pa, ó fún lóúnjẹ. Ó rí pé àwọn ìránṣẹ́ Ọlọ́run tó tí nǹkan ò yí ẹ yẹn, ọjọ́ òjò ti ń pagún bọ̀. Yàtọ̀ sáwọn ọmọ àlè tán lọ́sọ̀gùn owó o, torí mo mọ̀ pé tí wọ́n wà lára wọn o. Yàtọ̀ sáwọn tó lọ ń dọ́gbọ́n sí o. Yàtọ̀ sáwọn tó jẹ́ pé inú awo burúkú ni wọ́n wà o, tán ti kí ojú wọn bọ̀bọ̀ kú bọ̀ o. Èmi ò wá defend pásítọ̀ kankan o. Má rò bí gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí mo fi defend yín o. Àwọn pásítọ̀ o, ẹni tó bá ṣe wèrè nínú gbogbo wọn, wèrè máa ṣe. Tó bá ṣe rándanràndan, mo máa sọ tiẹ̀ fún ọ. Ṣùgbọ́n èmi máa ń ká nǹkan mọ́yàn lọ́wọ́ kémi tó sọ̀rọ̀. Tó ti yé bí mi bá rí ọba yìí, ọmọ pé wọ́n ní wọ́n pé ni báyàn ọ̀rọ̀ tí èmi á sọ tí màá wá padà sórí afẹ́fẹ́ wa máa apologize. Orí mi má jẹ́ báyàn sọ láyé mi. Ẹ jọ̀ọ́ o, ọ̀rọ̀ tí mo sọ yẹn, mo mi èmi ìyálé Ọlọ́run ní jẹ́ báyàn dánrú ẹ̀ wò. Ó ṣe pàápàá, ó ṣe bẹ́ẹ̀, a rí bẹ́ẹ̀, a rí proof fídíò rèé that's all. Orí pé kí ló jíjà mi láti dá sí ọ̀rọ̀ Olúwa lọ, ọ̀rọ̀ Ìyá Ìjẹ̀ṣà. Mo rí fídíò, èmi rí àrídájú, ìyá yẹn sọ̀rọ̀. Mi ò rọ́mọ mi bá sọ̀rọ̀ látọdún 4. Ìyẹn ló jí ohun tó ru nínú mi ló ru yẹn, torí pé mo ti rí ìdánilójú, mo lè sọ̀rọ̀. Mo máa ń fẹ́ rí approve tèmi kán bá ní lọ ẹ ókè, kí ni nǹkan tẹ́ ẹ rí tẹ́ ẹ kàn ẹ̀ tí mo rí rè, màá lè sọ pé nǹkan báyìí ló jẹ́ ń sọ̀rọ̀. Gbọ́n ká máa mọ́mú lóhùn yẹn, kẹ́mi wá máa ṣe apology, apology, ẹ máa wá apology lẹ́yìn ọ̀rọ̀. O lè rí mi ń di ẹ̀yìn ṣe apology mi mọ̀ ń ṣe ni o. Kí n ṣẹ̀ṣẹ̀ kí n sọ̀tàn kí wọ́n máa wá plọ́n. Máa ń dúró sáyé mi, máa wádìí. Mo lè má ṣe fídíò, nǹkan kò ṣe mí o. Ó ti yé, mo kàn ń wádìí ni, ń gbá research láti mọ bá a ṣe fẹ́ dá sí, bá a ṣe fẹ́ kí wọ́bọ̀, torí mi ò ṣe apology lẹ́yìn ọ̀rọ̀. Ṣó ti yé? Wádìí tó bá fẹ́ ṣe bọ̀ ọ̀rọ̀ yìí àfihàn ẹ̀, o ò lè dájọ́ wa. You are not a Christian. O ti ìwọ fún ẹ ló sọ, o ní o ti Christian nìyẹn nígbà kan, bọ̀ Ọlọ́run ti fún ẹ, o ti kúrò nínú bóbó wọn, àwọn tó ń fi bóbò fún yín lóúnjẹ, àwọn tó ń gbìn sọpọlọ yín, àwọn tó ń gbìn sí kinní kan rẹ. Ìwọ ò dẹ̀ ka Bíbélì. Èmi ti sọ fún yín lórí afẹ́fẹ́ wípé má tẹ̀lé pásítọ̀, tẹ̀lé Ọlọ́run. Ohun tí Ọlọ́run bá wí ni kó o gbọ́, ohun tí Ọlọ́run bá wí ni kó o tẹ̀lé. Má sọ wípé pásítọ̀ said. Ọmọ Séráfù mọ̀ wípé Jésù wípé làwa tẹ̀lé. Báyìí lolúwa wí. Tó bá wọnú Bíbélì lọ gẹ̀rẹ́gẹ̀gẹ̀, ó máa bá ń bẹ̀ ẹ o. Báyìí lolúwa wí. N tó tẹ Kérúbù àti Séráfù dó nìyẹn. Tó bá wá wá Bíbélì lọ gẹ̀rẹ́gẹ̀, wàá rí báyìí lolúwa wí yẹn bẹ̀. Tiwa nìyẹn. Oní gbogbo bí wòlíì kan bá a tètè máa mọ ẹ̀mí èké ń tiwa, ẹ̀mí èké wẹ̀ mí, torí gbà tó o bá sọ̀rọ̀ tí o bá tèmi mo ṣe àní já ẹ, a máa já ẹ. Ńgbà tó sọ̀rọ̀ mẹ́ta tí kan kò ṣẹ mọ́ mi láà máa pè é padà. Ìwọ ló ní, èmi kọ́. Sórí gbogbo tó wí yẹn kò tiẹ̀ rà mí, kò rà mí o. A máa mọ̀ wọ́n. Ó bá máa purọ́ fún wa, irọ́ rẹ ọ máa já. Ó bá ríran sí mi tí ò rí bẹ́ẹ̀, máa sọ èmi kọ́ mo ní, torí gbogbo tó wí yẹn ti ẹ̀ gbàbẹ̀ rí. Ńgbà tó sọ fún mi pé kíyèsára o, airport tẹ́ ti ṣiṣẹ́ ilé mi tí mi dé airport rí, tó níbi tí mo ti ṣiṣẹ́ airport, ṣé mi ti ká ẹ bẹ́ẹ̀ yẹn? O ti mọ̀ pé mi èké ló lò ẹ̀. Àwa máa ń fi ẹ̀mí wádìí ẹ̀mí. Yes, orí ẹ̀mí mímọ́ làwa ti ń operate ní Séráfù. Tó o bá pa bóbò fún wa, àwa tètè mọ̀ ẹ́. Àjọ mi àní wá síwájú ẹ̀. Ṣó ti yé? Ẹ̀hẹ̀, ẹ̀mí Séráfù dẹ̀rẹ́, ó máa ń tètè fìyà jẹ àwọn ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tó bá ṣèké, àṣírí ẹ̀ máa tú. Wàá rí wípé àṣírí kẹ ẹni tó bá ń ṣèké nínú Séráfù kì í bò dálẹ̀. Aṣọ wọn máa pọ́n lásọ nítorí Ọlọ́run kérúbù ó ń jẹ́ bí iná, kò ní jẹ́ kẹ́nìkan fi rádà rẹ̀ ń lẹ́ra. Àṣírí wọn máa ń tú, wọn máa ń pọ́n lásọ ni, torí Ọlọ́run Mósè ò gbé kalẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n òrò àwọn ọmọ ọkọ, Ọlọ́run á máa gbà fún wọn. Ọlọ́run Ísírẹ́lì tó ń gbé láàrin àwọn kérúbù, Ọlọ́run Mósè Orímọládé, ó ń jẹ́ fún wa lójú méjèèjì o, ó wà síbẹ̀. Ta ló sọ pa ní bàbá tó fẹ̀mí mímọ́ bora? Àwa ní bàbá tó fẹ̀mí mímọ́ bora. Ọlọ́run Mósè bàbá mi ò fẹ̀mí mímọ́ bora. Àwa ní bàbá tó fẹ̀mí mímọ́ bora. Ọlọ́run Mósè òkú o, ayé ló wà o, ara ló kú o, ẹ̀mí òkú kò tiẹ̀ lọ́bì kankan. Ó ti padà wá, ó wá ní new dimension. Kò lè yí ẹ, ẹni tó bá lójú inú ló lè yé. Hello, má fi wèrè pé nígbà tó o bá ń la ohunkóhun kọjá. Yé sin ènìyàn, má sin Ọlọ́run. Ohun tí Bíbélì bá wí ni kò tẹ̀lé. Ohun tó ń gbélé wa lọ́wọ́ nìyẹn. Ìwọ tó o bá ti nígbàgbọ́ nínú Bíbélì tí wọ́n gbélé wa lọ́wọ́, gbàbí tó bá wù ẹ́ lọ. That's clear. Sórí ohun tí mo lè sọ fún ẹ nìyẹn. Tó o bá ti mọ̀ pé sórí Bíbélì tán kọ yìí, tán gbélé àwọn Kìrìsìtẹ́nì lọ́wọ́ yìí, tí bàbá Mósè ní Bíbélì gan-an ni ká máa kà, àti ohun tí Ọlọ́run ẹ̀mí mímọ́ tó fi ṣamọ̀nà wa, ó lá máa bá wa gbé, tá máa tọ́ wa sọ́nà. Tí ò bá ti tó ẹ, ẹ lọ. Ìwọ tí orúkọ Jésù Kristi ò bá ti tó, ìwọ tí ẹ̀yìn kí náà porúkọ ẹ̀, Bíbélì tí ò bá ti gbà ẹ́, Bíbélì ò gbà ẹ́, orúkọ Jésù ò tó ẹ, gbàbí tó bá wù ẹ́ lọ. Aṣọ àdúrà tí wọ́n rán lẹ̀ yìí kò tó ẹ láti wọ̀ ọ́. Gbàpò ayọ̀ǹda ẹ o, gbọ̀mọ́ mẹ́nu bà wá mọ́ o. Ìwọ tí ló ti kú òun Christian, oníbíta lélẹ́yìí o, oníbíbélì ò tó ẹ.
Oní ogun tá à ń ṣe ọ̀rà ẹ gbàbí tó bá wù ẹ́ lọ, fi wálẹ̀ o, fi wálẹ̀. Daniel Awikonko, you are not a Christian. Leave Christian alone. Fi wálẹ̀ sáyé wa. Gbàbí àwa máa ṣèdájọ́ ẹni tó ṣẹ̀. Àwọn kan wà ń bẹ̀, àwọn olórí ṣọ́ọ̀ṣì wọn wà ń bẹ̀, wọ́n máa pè wọ́n ṣàkíyèsí. Ìyàwó rẹ̀ ní bó bá wàá gbé jáde. Ṣó ti yé? Ìwọ kọ́ ló máa gbé, ìwọ kọ́ o. Ó ṣe Kìrìsìtẹ́nì, o ò ní right láti wá bí wá lórí ọ̀rọ̀ yẹn. Ó máa bí Kìrìsìtẹ́nì. Ìwọ tó pè rẹ̀ láláwo, o kì í ṣe Christian, o kì í ṣe wòlíì, o kì í ṣe pásítọ̀, o kì í ṣe, kí ni mo lè pè ẹ́ náà? O ò ṣe lọ́ọ̀yà, o jẹ́ blogger. Ṣé blogger ni ẹ? Ìwọ blogger lásán lásán, ò ń pe pásítọ̀ pé kó wá gbéyàwó ẹ̀ wá, wọ́n wá gbé ẹjọ́ bá ẹ. O ò tún ṣe Christian, o ò rí fún àwọn sọ. Ẹ wò, ẹ lọ bá àwọn tó máa ń sọ̀rọ̀ nínú Christian yẹn, àwọn máa gbé jáde. Ṣùgbọ́n èmi ò sínú Christian. Ó ṣe yẹ kó ṣe nìyẹn. Tó bá gbẹ́jọ́ ibi tó belong sí, wàá ẹjọ́ ẹ lọ bá àwọn ara yín, àwọn náà máa ń sọ̀rọ̀, wọn á sọ, torí ká má bàa tàpá sọ́dọ̀ wọn. Bó ṣe rí nìyẹn. Ṣé èmi nǹkan ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹ̀yin aláwo báyìí, màá wá ní mo fẹ́ yọnu sí? Kí mo mọ̀ tí ẹjọ́ ń ṣe ń bẹ̀? Kí ni mo mọ̀? Ẹ̀yin náà lẹ máa ṣèdájọ́ ayé yín. Ńgbà ẹ bá ṣèdájọ́ ayé yín tá a gbọ́, bóyá wá jẹ́ èyí tó la ẹ̀mí lọ, bóyá a lè dá sí. A máa máa wò ìgbà tí kan mùsùlùmí tán ló pààyàn nílọrin, bá a ṣe ń wò àwọn òbí tí mùsùlùmí máa bá dá. Tẹ́ ẹ bá wá dájọ́ yẹn tó jẹ́jọ́ òbí lẹ dá, àwa fi ti ìjẹ́ èèyàn n tó lè mú kóru wa yìí máa dá sí ọ̀rọ̀ mùsùlùmí ni ìjẹ́ èèyàn. Bóyá mùsùlùmí dá wọn dáadáa, àwa ò kàn fẹ́ ṣìtì ẹni yẹn, ẹ̀ẹ́dẹ̀jọ́ jẹ́ mùsùlùmí, kó kàn wá gan. Kí n tèmi bí màmá màá kàn máa wo gbogbo yín náà ní ẹjọ́ máa máa sọ, ẹ̀yin oníṣẹ̀ṣe náà máa sọ láàrin kí kò kàn wá. Kristian ò gbọ́dọ̀ dá sí bọ ẹni tí ò lẹ́sìn. Ẹ o kò lẹ́sìn, nǹkan kan ṣẹlẹ̀, ẹ̀ gbogbo wa la lè jọ sọ̀rọ̀ sí ẹni tí ò lẹ́sìn. Ṣùgbọ́n ẹni tó bá ti lẹ́sìn, ẹ̀sìn ẹ̀ ló máa bójútó. Yà náà ò ní audacity yẹn láti wá máa sọ̀rọ̀ ìwà aláwo, wá máa bi àwa léèrè nínú Christendom, kó wá máa dá sí wa, kán wá máa gbẹ́jọ́ wa wá fún wa aláwo. For God's sake, kò possible. Wọ́n máa ṣèdájọ́ wa, kò possible. You have to stop. No, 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 you have to stop, torí a máa sue ẹ. Ibi tá à ń bá lọ, nígbà tẹ́mi ti mọ̀ wípé kì í ṣe Christian ni ẹ, àfi tó o bá prove ẹ̀ fún mi, a máa sue ẹ náà. Approve àwọn ló gbà kó tó máa sọ̀rọ̀ yìí, kó tó máa gbé Christian, kó tó máa bú gbogbo wọn ṣe báyìí. Approve àwọn ló gbà? Ta ló fi ẹ́ jẹ́ láì ṣe Christian, láì ṣe Christian, láì sára wa? Mo rò báwọn tó gbẹ́jọ́ wá gan ò mọ̀ pé ò ṣe Christian. Mi rò bẹ́ẹ̀, mi rò mọ́ mọ̀ pé ò kì í ṣe Christian. Bóyá Christian, ojú Christian náà ti fi ń wò ẹ́. Ìwọ náà wá dìbọn kẹ́, bóyá Christian dẹ̀ ni ẹ́. Ṣé wọn pé mi náà sì ń sọ bóyá Christian bí ò kì í ṣe, wá sọ fún mi, jẹ́ kí n mọ̀. Tó o bá ti jẹ́ Christian, máa bá kí ẹ. Tó o bá ti ṣe Christian, mi ò mọ̀ ẹ́ rí. Bá wa stop ọ̀rọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó dẹ̀ ń sọ. Tán bá ti gbé case yẹn wá, refer case yẹn sọ́dọ̀ tiwa. Bàbá Takuti Jésù wà ń bẹ̀, mo wà ń bẹ̀, Làgbáyéjá wà ń bẹ̀, Ṣẹ́gun wà ń bẹ̀, kí ló ń jẹ́, Àdàbà ó wà ń bẹ̀, tí àwọn CAC lóríṣiríṣi ṣẹlẹ̀ náà wà ń bẹ̀. Máa refer àwọn bábá ti ń sọ, ẹ lọ bá lè, ẹ lọ bá lè ẹ o ó l'audacity láti dá sọ̀rọ̀ wa. You are not a Christian. Kí wà ń tiẹ̀ wà á máa bí wá káàká? Àwọn fídíò ẹ̀kan tí mo ti ẹ̀wọ́ ló pa wílẹ̀ rí. Kí lorúkọ ṣọ́ọ̀ṣì wọn? Mo ní wọ́n ti ń worship jọ. Kí ló fẹ́ ṣe fún wọn? Wọ́n ò ṣe Kìrìsìtẹ́nì, òun fi wọ́n gba star ní kíni ká pé òun fi wọ́n káàsì kùsì, òun fi wọ́n gbà mìíràn iṣẹ́ Olúwa ní ohun tí Ọlọ́run sọ wípé báyìí ni mo ṣe lànà ẹ̀ sílẹ̀. Ó ní ìdí iṣẹ́ yìí lẹ́ẹ̀tì máa jẹ, oníkálukú á máa jẹ nídìí iṣẹ́ rẹ̀. Ìwọ wá sọ fáwọn wípé àlè forúkọ Jésù jẹun. Jọ, orúkọ bàbá ẹ̀ wo ni ká fi jẹun? Má sọ irú ẹ̀ mọ́ o, má sọ irú ẹ̀ mọ́. You have to stop it. Yóò dára fún ẹ. Mo kí gbogbo wa, ẹ jẹ́ kí n máa lọ o. God bless you. Mo fi wálẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Bí ọ̀sẹ̀ tí ń parí lọ, ẹ̀mí wa ò ní pin lójijì.